Oríire, torí pé Ọlọ́run ti ń bá wa ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ti ń fojú àwọn ọ̀dàlẹ̀, Ọlọ́run ti ń fojú àwọn ọlọ́tẹ̀ wọn. Ilé tí àwọn ọlọ́tẹ̀ tí wọ́n fi tọ́mọ èrè tí ń wó díẹ̀díẹ̀ báyìí, ó kù kí iṣan omi ńlá dé kó wọ́ ọ lọ. Ẹ fẹ́ wá máa làlẹ́ ẹni ẹlẹ́ni lọ́wọ́, ẹ fẹ́ jẹ́ kó ṣe tayé yìí kó pàdánù ọ̀run. Kó yọ orúkọ ìdílé àwọn oníyúnísà kúrò nínú ẹni tó máa máa gorí àpèrè ìmáàmù Ògbómọ̀ṣọ́, tèmi náà tẹ fọwọ́ sí i. Chief máàmù ní sáfíkẹ́ẹ̀tì lọ́wọ́, ẹ ò lè jẹ́ lọ o. Eléyìí tó ti wà lórí àpèrè yìí tí ń ṣe ìmáàmù Tọ́líà yìí, ó ti wà ń bẹ̀ náà. Ọmọ yín ni nídìílé ìdílé Yúnísà l'Ógbómọ̀ṣọ́, ìjà ló dé tó rìn dòwe.
Máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo, ohun ọ̀tun ń dúró dè ọ́ ńbẹ̀. Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn ìbẹ̀gàngán náà ní ẹ já sí. Abẹ̀yìn arọ̀ yìí pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán yìí, ẹ máa bá wa subscribe, kẹ́ tan notification button sílẹ̀ nítorí àwọn fọ́nrán mi tí ó máa máa wọlé. Kẹ́ sì bá wa like, ẹ bá wa comment, kẹ́ sì bá wa pín àwọn fọ́nrán wa yìí. Ojú tí ẹ fún wò wá kò ní fọ́, etí tí ẹ fún gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí à ń sọ látẹ̀yìnbọ̀, òun ni a fẹ́ tẹ̀síwájú ní orí ẹ̀ ní òní. Mo jẹ́ wà ń bẹ gbogbo wa, bí ẹ ṣe ń wo fọ́nrán yìí, ẹ má bá a pín fọ́nrán yìí kó lè délé, kó lè dé oko. Lórí fọ́nrán tí mo post last, àwọn kan sọ pé mo bú ọba Ghandi, ọba wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Ta ló tó bú ọba? Èmi ò bú ọba o. Kábíyèsí ọba Ghandi, mi ò tó láti sọ̀rọ̀ o, mi ò tó láti wí nǹkan kan. Mi ò bú yín sà, mi ò bú yín, torí pé ẹni tó bá rí ọba fín, òun ni ọba ń pa. Ẹ tó tó ṣe bí òwe kábíyèsí, mo gbà ládùúrà pé kẹ́ ẹ lo orí àpèrè yẹn pẹ́pẹ́pẹ́pẹ́. Lásìkò tọ̀dọ̀ yìí, gbogbo rògbòdìyàn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run á jẹ́ kí á tòrò. Àwọn kan kọ́mẹ̀ntì lórí ẹ̀, ṣé o lè bọba lu yín sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ẹ̀ tó bá jẹ́ pé mo bá sọ àwọn ọ̀rọ̀ kan tí ó dàbí pé bóyá mo rúdù lórí ọ̀rọ̀ yẹn, mo bẹ̀ gbogbo yín pé kí ẹ má bínú. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ jẹ́ kó yé wa ni pé ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá tí ó kù lápapọ̀, ọmọ Yorùbá ní gbogbo wa, ọmọ kóòtù òjìrì ni wá. Tá bá rí ọ̀rọ̀ kan tó kù díẹ̀ káàtó, a lè jáde ká sọ̀rọ̀. Ìyẹn ò sọ pé bóyá a rí àwọn kan fín. Ẹ tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ ó jọ bí ọ̀rọ̀ àrífín wà nínú ẹ̀, mo bẹ̀ gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má bínú ní orí ọ̀rọ̀ náà. Mo wá fi àkókò yìí, mo fi kí gbogbo tonílé tàlejò, tọkùnrin tóbìnrin ìlú Ògbómọ̀ṣọ́ yìí pé a kú oríire, torí pé Ọlọ́run ti ń bá wa ṣe nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ti ń fojú àwọn ọ̀dàlẹ̀, Ọlọ́run ti ń fojú àwọn ọlọ́tẹ̀ wọn, Ọlọ́run ti ń fojú àwọn tí wọ́n ń da bàbá wa ọba Ghandi Orúmọgẹ́gẹ́, ọba Ọláoyè Ghandi, kádé kó pẹ́ lórí, kí bàtà kí ó pẹ́ lẹ́sẹ̀. Ọlọ́run ti ń fojú wọn wọ̀n, nítorí pé mo sọ nínú fọ́nrán yẹn pé kò sí gbogbo nǹkan tí a bá fi ọ̀tẹ̀ ṣe, wàhálà, ìjà, fìtínà, òun ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀. Àwọn Yorùbá tẹ̀sán wípé ilé tí a bá fi itọ́ mọ, ìrì ni ó máa wó. Ilé tí àwọn ọlọ́tẹ̀ tí wọ́n fi itọ́ mọ, ìrì tí ń wó díẹ̀díẹ̀ báyìí, ó kù kí iṣan omi ńlá dé kó wọ́ ọ lọ. Lágbára Ọlọ́run, ojú wa ló máa ṣe o, tí iṣan omi ńlá máa dé tí ó máa wọ́ gbogbo ilé tí àwọn ọlọ́tẹ̀ tí wọ́n kọ́ tí ó máa wọ́ lọ.
Ẹ kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé ní àkọ́kọ́, tá bá wo oṣù, ìgbà, àkókò, wákàtí, ìṣẹ́jú, àáyá tí wọ́n fi yan ìmáàmù ààfin sínú ipò ìmáàmù ààfin, tí ìmáàmù Yunusa jẹ́ ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, kò tí ju bí oṣù bíi mélòó kan lọ, kò tí tó ọdún. Tó bá tẹ̀ pé ọdún, kò tí pé ọdún 2. Ṣùgbọ́n àwọn àgbàlagbà kan ti ń jáde, àwọn àgbàlagbà tó ń ba ìdílé jẹ́, àwọn àgbàlagbà tí wọ́n ṣe é fẹ̀yìn lẹ́fun, àwọn àgbàlagbà yẹn ti ń jáde, wọ́n ti ń sọ yìí pé Habib ìmáàmù ààfin òun náà kò ṣe dáadáa. Kí ni Habib ìmáàmù ààfin kò ṣe dáadáa lórí ẹ̀? Ṣé ẹ tún ń béèrè nǹkan kan lọ́wọ́ ìmáàmù ààfin kò ṣe é fún yín lẹ ṣe ń sọ pé kò ṣe dáadáa? Ṣé kìí ṣe pé irú nǹkan tí ó dá wàhálà lẹ̀ láàrin ẹ̀yin àti ìmáàmù Yunusa Ṣéwù Tọ́líà Ṣéwù, ṣé kìí ṣe nǹkan tó dá wàhálà lẹ̀ láàrin yín òun ló tún ti ń dá wàhálà lẹ̀ láàrin ẹ̀yin àti Habibu báyìí? Nítorí ẹ sọ pé wọ́n pòwe kan ń bẹ̀, wọ́n ní ẹ tí ẹnìkan bá ṣe pé kí máa play fọ́nrán yẹn kẹ́ ẹ̀ wò ó. Ó wá ń yà mí lẹ́nu, mo wá wò kíní yẹn pé ah, Ọlọ́run ò ṣe o, ojú àwọn aṣebi, ojú àwọn ọlọ́tẹ̀, ojú àwọn màdàrú, ojú àwọn dàlúrú tí wọ́n fẹ́ máa da bàbá wa ọba Ghandi láàmú, ojú wọn ti ń wọ̀n síta báyìí. Ẹ mo wá rọ tónílé tàlejò ní Ògbómọ̀ṣọ́ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wípé ẹ wo ṣàkún ọ̀rọ̀ yìí, ẹ wo bí ọ̀rọ̀ yìí ṣe wáyé, ṣó dáa báyìí? Ṣé a gbọ́dọ̀ sọ pé àgbà àgbà dáadáa ni ẹni tó sọ irú ọ̀rọ̀ yìí? Ẹ̀yin lẹ́dì tẹ pàǹpà mọ́ ìmáàmù Tọ́líà tó fi lọ yan ìmáàmù ààfin, wọ́n wá yan ìmáàmù ààfin tán, ẹ tún sọ pé òun náà kò ṣe dáadáa. Kí ni ká pẹ̀lú eléyìí nínú ìdílé? Kí ni ká pẹ̀lú eléyìí nínú ẹbí? Ká sọ pé àgbà gidi kò sí mọ́ ni, àbí ká sọ pé ọ̀hún pé bàbá yìí sí àkíyèsí? Bàbá náà dẹ̀ wá ṣe fọ́nrán náà, fọ́nrán náà wàá dúdú, torchlight ni wọ́n bá wọn tàn sínú ẹ̀. Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ ó béèrè lọ́wọ́ wọn pé ṣé kò sí nọ́ńbẹ̀ ni tó jẹ́ pé torchlight ni wọ́n wá tàn tó wá sọrú ọ̀rọ̀ yìí? Ó ti fi wọn gbangba wípé àwọn ni wọ́n ń da omi àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ọba wa Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, ọba Ọláòyè, ẹ bá wa wo ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ tí ò bá yẹ kó dáyàn láàmú kò yẹ kó tiẹ̀ gbóògùn lójú ẹni. Ẹ má bínú pé mo pòwe ní iwájú yín. Ọ̀rọ̀ ìdílé àwọn Yunusa yìí, ẹ jẹ́ ká gbé sí ẹgbẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló máa jẹ́ kí n ṣó fọ́nrán Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, nítorí pé mo láìkì bí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn fọ́nrán tí mo wò yẹn láti ọ̀sẹ̀ tó kọjá sí àná yìí, ó jẹ́ kí n láìkì ọ̀rọ̀ tí ó sọ púpọ̀. Ọ̀rọ̀ yẹn ni wípé ní àkọ́kọ́, lórí ọ̀rọ̀ bàbá tí ó sọ ọ̀rọ̀ kọjá pé ìmáàmù ààfin tuntun ń ṣe kọjá àyè ẹ̀ lẹ́ni tẹ́ ẹ yàn tí ó ti pé oṣù bíi mélòó kan. Ẹlẹ́ẹ̀kejì tó wá sọ ní wípé òun bẹ ọba wa kábíyèsí Òrùmọ̀gẹ̀gẹ̀ ọba Ọláoyè Ghandi pé kí wọ́n má fi ìdílé yan ṣífù máa mọ́, nítorí pé à ń fi ìdílé yan òun ló fa controversy tí ò dáa tó yìí, òun ló dá a sílẹ̀, òun ló fa wàhálà yìí, òun ló dá a sílẹ̀, òun ló fa rúgúdù yìí, òun ló dá a sílẹ̀, òun ló fa fìtínà yìí, òun ló dá a sílẹ̀. Ní ọ̀rọ̀ tí mo wá fẹ́ fi kí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ni pé ọ̀rọ̀ gidi ni ọ̀rọ̀ yẹn, nítorí pé nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tí bàbá yẹn bá jẹ́ olórí ìjọ, kò túmọ̀ sí pé tí bàbá yẹn bá kú, ọmọ ẹ̀ dandan dandan òun ni kó gorí àléfà. Tí ó bá jẹ́ wípé májẹ̀mú ti wà láàrin ẹni yẹn àti Ọlọ́run pé àtọmọdọ́mọ ẹ̀ ló máa máa gorí ìtẹ́ yẹn, ìyẹn ti yàtọ̀. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ nísìnyí, ìjọ bàbá wa Redeem.
Ṣé ẹ mọ̀ pé bàbá wa Adébóyè kọ́, àwọn kan ni wọ́n ní Redeem? Bẹ́ẹ̀ ọmọ bàbá ẹni tó ní Redeem yẹn kọ́ ló bọ́ sórí ipò. Ṣé ẹ mọ̀ pé ó fara wọn gédégbé pé kì í ṣe pé nítorí pé bàbá mi ti ní ṣọ́ọ̀ṣì, bàbá mi ní ọmọ mi tàbí ìran mi ló máa wà ní orí àléfà yẹn lọ? Òun mo fi kí ọ̀rọ̀ tí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ tó sọ. Ṣùgbọ́n kó tó di pé Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ yẹn, Ṣéwù Tọ́líà ti sọ̀rọ̀ yẹn. Ó ní ẹni tó bá competent, ẹni tó kún ojú òṣùwọ̀n, òun ni kó máa yàn sípò ipò máàmù. Ipò máàmù ti yàtọ̀ sí ipò ọba. Ipò ọba, wọ́n lè sọ pé nílùú yìí o, ìdílé mẹ́fà ni ó ń jọba. Wọ́n ti mọ̀ pé tídìílé bá jẹ́, ìdílé B ló kàn. Tídìílé B bá wájà, ìdílé C ló kàn. Tídìílé C bá wájà, ìdílé D ni ó kàn. Ìyẹn ti yàtọ̀. Ṣùgbọ́n oyè máàmù, ká má máa sọ pé àáyàn ní oyè ìdílé. Ó tẹ̀ wá nǹkan tí ó pa mí lẹ́rìn jù bẹ́ẹ̀ ni pé àkọ́kọ́ tí màá kọ́kọ́ gbọ́ nìyẹn pé wọ́n yan ìmáàmù ní oyè ìdílé. Mi ò fẹ́ gbọ́ rí. Ó fẹ́ jẹ́ alákọ̀ọ́kọ́ lélẹ́yìí pé kọ́ máa sọ pé wọ́n yan èmi pé ìlú tó yẹ pé ìdílé ni wọ́n fi yan ìmáàmù. Ẹni tó bá competent, ẹni tó bá kójú òṣùwọ̀n lọ́ fi ń yan oyè ìmáàmù ìlú, kì í ṣe ìmáàmù agboolé, ìmáàmù àgbà ìlú. Ṣùgbọ́n ṣífù máàmù ti sọ bẹ́ẹ̀ pé ẹni tó bá kójú òṣùwọ̀n ni. Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ wá sọ wípé òun bẹ ọba Ògbómọ̀ṣọ́, ọba Ghandi, wípé kó yọ orúkọ ìdílé àwọn oníyúnísà kúrò nínú ẹni tó máa máa gorí àpèrè ìmáàmù Ògbómọ̀ṣọ́. Tèmi náà tẹ fọwọ́ sí, tí gbogbo wa fọwọ́ sí ìpè ẹ̀yọ́ eléyìí tó ti wà lórí àpèrè yìí tí ń ṣe ìmáàmù Tọ́líà yìí, ó ti wà ń bẹ̀ náà. Ọmọ yín ni nídìílé ìdílé Yúnísà lÓgbómọ̀ṣọ́. Ìjà ló dé tó rìn dòwe, nítorí pé kò gba nǹkan tí ẹ fẹ́ máa sọ fún un, ẹ fẹ́ máa làlẹ́ lọ́wọ́, kò gbà á wípé òun ò ṣe yẹn, tọlọ́hun lòun fẹ́ ṣe. Òun ló dá wàhálà lẹ̀ sáàrin yín. Ó ti wá fojú wọn nínú fọ́nrán tí bàbá yẹn ṣe pé ìmáàmù ààfin náà kò ṣe dáadáa mọ́. Ṣó náà wọ́n ni? Ṣó sọ̀rọ̀ sí wọn lórí múbàrí ni? Tó fi wọ́n ṣe wáàsí ni? Sórí wọn ń takò kí wọ́n ní àbó sọ pé wọn kì í ṣe ìdílé òun mọ́, tó fi sọ wípé òun náà ò ṣe dáadáa mọ́? Ó ti fi hàn wípé nǹkan tó dá wàhálà lẹ̀ láàrin wọn nìyẹn. Ìmáàmù Tọ́lá, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ yìí, ẹ ti wá pè é nílùú Abẹ́òkúta, ẹni tó ń gba salary gidi nídìí iṣẹ́ ìjọba, ìdí iṣẹ́ federal civil defence, army squad, tó ti dọ̀gá, tó ti ń gbowó ńlá. Ẹ̀yin lẹ wá pé chief máàmù ní certificate lọ́wọ́, ẹ ò lè jẹ́ lọ o. Ẹ gbà kámú lórí ẹ o. Kò lè ṣe nǹkan tí ẹni kó wàá ṣe o. Tọ́lọ́hun ló wàá ṣe ní Ògbómọ̀ṣọ́ o. Kí mọ́ṣáláṣí pọ̀ sí ló wàá ṣe o. Kásálàtú pọ̀ sí ló wàá ṣe o. Kó wàá kọ́lé kéwú fún gbogbo Ògbómọ̀ṣọ́ pé ibi báyìí ní Arabic Center for Ògbómọ̀ṣọ́ tí ò ṣẹlẹ̀ rí ní ìlú kọ̀ọ̀kan, òun ló fẹ́ wá ṣe o. Àbí ẹgbọ́n rí kó sọ pé Ogun State Arabic Center, Lagos State Arabic? Kò sí, tàdádà ló wà. Ṣùgbọ́n Chief Tọ́líà, ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù àgbà gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá, ó fẹ́ wá kọ́ fún wọn, ó fẹ́ wá mú iṣẹ́ pé lórúkọ ìdílé ọ̀wọ́n o, Yúnísà, nígbà tí wọn àwọn ṣe kan báyìí, wọn kò ó jẹ. Òun ló fẹ́ wá ṣe. Ẹ fẹ́ wá máa làlẹ́ ẹni ẹlẹ́ni lọ́wọ́. Ẹ fẹ́ jẹ́ kó ṣe tayé yìí kó pàdánù ọ̀run. Níbo lẹ ti ń gbọ́rú ẹ̀? Kí ló wà nú ayé yìí ká wá jẹ̀yà títí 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 láyé yìí? Èèyàn ní mọ́tò 30, ó ní mọ́tò 50, ṣé ẹ wá ní ìgbádùn? Ìgbádùn tó wà lọ́dọ̀ Ọlọ́run jù yẹn lọ. Ẹ wá fẹ́ jẹ́ kó jèrè ayé yìí kó pàdánù ọ̀dọ̀ Ọlọ́run. Lágbára Ọlọ́run ọba, Chief Tọ́lẹ̀, ẹ lè pàdánù ọ̀dọ̀ Ọlọ́run. Èèyàn kankan ò lè mú yín kọsẹ̀. Ìtọ́lọ́run ní kẹ́ ẹ ṣe, ìtọ́lọ́run yàn ìwà kẹ́ wá ṣe nílẹ̀ Ògbómọ̀ṣọ́, òun ní kẹ́ ẹ ṣe. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ọba wa Ghandi, ẹ bá wa ṣiṣẹ́ ní orí ẹ̀ ní àpapọ̀. Olúwa á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wo fọ́nrán tí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ tí ó sọ̀rọ̀ lé lórí yẹn, kí tó wáá fi ẹ gbáǹkọ́gbì ọ̀rọ̀ kan sílẹ̀ tí a gbọ́ lẹ́nu lọ́ba níkà tó ń dá wàhálà lẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́ yìí.
Kí n tó wá fi síta. Fọ́nrán náà rè, ẹ gbọ́.
Ẹ má bínú, mo tún dé o.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin fans mi. A kú ojúmọ́, a kú ọjọ́ ńlá òní, a kú Jímọ̀ òní.
Ebi ìwà táǹkù táǹkù ni Àbíbù ń wù fún wa nínú ilé Ayílára láìjọ́ tẹ́ ti fi Àbíbù jẹ ìmáàmù láàfin.
Jímọ̀ olóyin ló jẹ́ fẹ́mi àti yín, kò ní jáṣe mọ́. Ìbànújẹ́ ò ní tọ́ sí wa, àní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Sọ́bẹ̀nú ilé bàbá rẹ̀ ní ká Mahmudu
Ipò kábíyèsí o, kábíyèsí, mo yí kọ́tùn, mo yí kòsì forí adé o, Orúmọgẹ̀gẹ̀.
níbi tó ẹ̀ẹ́dẹ̀ tó gbé oyè lérí tó gbé oyè òun tí ń gbé káàkiri ìlú ní pera rẹ̀ ní ìmáàmù láàfin.
Ah, ẹni ọba rọba fín lọba mọ́ pa mi ọ̀rọ̀ bá fín o. Mo kí ọba o, ẹ kú iṣẹ́ ìlú tẹ́ ń ṣe o, ẹ kú kó lè dá kí l'Ògbómọ̀ṣọ́ lè tẹ̀síwájú o.
Ìjọ dé ẹ̀dẹ̀ mọ́.
Kì í ṣe pé ẹ̀yin pìtàn ẹ̀ ń tu ẹ̀ ń ṣiṣẹ́ sí ìlú ni kí lè ìlú lè dá, kó lè rójú, kó lè ráyè ni o.
Ẹ̀dẹ̀ tọ́lọ́run ti sè tó ti jiná. Só dé ẹ̀dẹ̀ mọ́.
Kí l'Ògbómọ̀ṣọ́ náà kó lè dàbí àwọn ìlú ńláńlá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Só wọnú ilé mọ́.
Ẹ sì kú ẹkú kó lè dá.
Ibi tó bá dé ibi títì ni wọ́n páàkì sí tí wọ́n ti máa pín wo
Bàbá, ẹ dákun, kankan mo kàn fẹ́ tọrọ. Tó bá ṣe ṣe, ẹ dákun, ẹ mọ̀ wò pọ́ méke ni ẹ fún mi. Lẹ́yìn àwọn tó ti jẹ oyè ìmáàmù ilé Ayílára yìí, ẹ dákun, tó bá ṣe é ṣe, ẹ dákun, ẹ yọ ilé Ayílára kúrò ní ìwé ìtàn tí ọmọ jẹ ìmáàmù l'Ògbómọ̀ṣọ́.
agbe tí wọ́n bá lọ ṣe káàkiri. Wọ́n ní àbánipanibọ̀ ká panupọ̀ ká.
Ilé Ayílára ní deliverance bàbá o, wọ́n ní deliverance gidi o. Ah, mo ti ní ní dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, ṣùgbọ́n ilé Ayílára wàláhì ẹ ní deliverance. Ah, kí ló dé pé ilé yín ni lónìí, ilé yín ni lánàá? Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí a sọ tí mo sọ lọ́jọ́ yẹn wípé ilé wọn gangan ni ò jẹ́ kí n dá sí ọ̀rọ̀ wọn mọ́? Ṣé ẹ ti rí báyìí? Ẹnìkan náà tún ti jáde wípé ìmáàmù Àbíbùláì tí wọ́n jẹ láàfin o, bàbá ìmáàmù ààfin o, wọn ò mọ yọjú lé wọn. Ó tiẹ̀ tó ẹni tó bá yín record bàbá kò lo torchlight ni nínú òkun wọn ti bá yín record ni. Ojú ètí ilé yín ni, ilé yín nìkan níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ mọ̀ pé àwọn èèyàn ò ní fẹ́ fọmọ fún yín gan mọ́ pé kẹ́ ẹ fi ọmọ wọn, wọn ò ní fẹ́ fọmọ fún yín mọ́ nígbà tó ṣe wípé ilé yín ni lónìí lánàá bí ẹkùn apọkọjẹ. Ta ni ó fẹ́ fọmọ fún ilé tó yẹ kó ní dìdìdì France? Kí ló dé ná? Ẹ like àbòsí ilé yín gan o. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ nù fídíò ìbò. Ẹ like àbòsí gan o. Ah, ẹ̀ ń tíra ilé yín gangan náà ń pè ní ilé ńlá, ilé ńlá ló kọ́ ilé yín. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ó bá yín yanjú ẹ̀. Torí kí ni ìmáàmù ààfin náà tún ti ní problem lọ́dọ̀ yín? Definitely ilé yín ló ní problem. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní problem.
Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí ẹ ti rí fọ́nrán náà, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù torí pé dátà lẹ̀ ń lò. Mo ọ̀rọ̀ tí Lọ́baníkà tó sọ, tó ní ẹnìkan ló kọ́kọ́ sọ fóun pé tọ́lẹ̀ Chief Tọ́líà kì í ṣe ọmọ ilé Yunusa. Ẹ gbọ́ nísìnyí, mi ní fi fọ́nrán ẹ̀ síta nítorí pé fọ́nrán yẹn dull díẹ̀. Ẹ má bínú, ẹni ọ̀gá mi ló post fọ́nrán yẹn. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Àmọ̀tẹ́kùn Oòduà, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fún yín. Kìrìsìtẹ́nì tó tẹ̀lé mùsùlùmí tó ń tẹ̀lé báyìí, Kìrìsìtẹ́nì náà làánà àkú gbowó àgbàkọ́bọ̀. Ìmáàmù Tọ́lé ò mọ̀ mí rí, Àmọ̀tẹ́kùn Oòduà kò mọ̀ mí rí, Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ kò mọ̀ mí rí, kò sẹ́ni kankan tó mọ̀ mí. Ojúlówó ọmọ Yorùbá ọmọ mi rí àmẹ́ni kankan, ṣùgbọ́n tó bá gbé òótọ́ dání, ẹ jẹ́ ká tẹ̀lé. Ẹ jẹ́ kí n play fọ́nrán yẹn, mo ti wá sọ di audio, ká gbọ́, ká gbọ́, ká gbọ́ bíi tí Lọ́baníkà tó ti sọ̀rọ̀ yẹn. Ẹ ká gbọ́ òun lélẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́. Máa pause mic tọ̀dọ̀ mi lísìn kẹ́ ẹ lè máa gbọ́ dáadáa, ṣùgbọ́n màá máa fọwọ́ júwe kẹ́ ẹ lè máa mọ̀ pé mò ń gbọ́ ní etí mi. Ẹ ṣeun, ẹ máa bá mi ká lọ.
Wọ́n lù ú lálùbami ẹ pé wàláhì, mo fi Ọlọ́run bá búra fún yín pé òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún mi wípé Yunusa ò kì í sọmọ inú ilé àwọn. Èmi wà against Yunusa, not personal hatred kọ́ ni mo wà against the selection procedures náà fi mú Yunusa wá. Ìnèmí wà against láti lè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ọmọ ilé ni ọmọ ilé kọ́ has never been my problem, torí pé nígbà tí mo kọ ìwé lórí pé ẹ jẹ́ ká ṣe due process, mo go against pé ká máa fi lé jẹ́.
Ẹ̀yin èèyàn wá, ṣé ẹ̀ ń tẹ̀lé mi? Ẹ máa gbọ́ fọ́nrán yẹn o, ẹ máa gbọ́ voice yẹn o, nítorí pé àwọn ọ̀bàyéjẹ́ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀kan rè ojú kan rè nínú wọn.
Wọ́n kick against me. Mo ní kí tẹ́ bá wá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe ní due process, pé ọ̀nà tó bá tọ́ àti tó bá yẹ nìkan ẹ jẹ́ ká tẹ̀lé. When I did this, at the same time wọ́n betray trust tí mo ní fún wọn, but God so good wípé nígbà tó ń fi ṣe, mo ti warn síwájú pé tẹ́ bá ilé lọ́ọ́ ṣe ìṣekúṣe o, yóò boomerang. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Ọlọ́run, mo túbà tó bá dàbí ẹ̀ṣẹ̀ wípé mo wí bẹ́ẹ̀, ó padà ṣe nígbà náà wípé tẹ́ bá lọ rí ṣe, yóò boomerang, torí láti pé kéèyàn ọmọ dábàá gan gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn àfa àti ṣe wí, ẹ̀ṣẹ̀ ni. Kí Ọlọ́run bá kó ṣe àforíjì fún mi lórí rẹ̀ wípé mo sọ níjọ́ náà wípé tẹ́ bá lọ rí ṣe kínní yìí o, tẹ́ bá gbànà bòmí fi ṣe, yóò boomerang.
Ó wá padà wá boomerang mi, àti pé nígbà tí mo jẹ́ fi ń sọ bóyá ńgbà náà gan, mi ò tiẹ̀ mọ̀ pé bóyá àwọn tí mò ń sọ lójú wọn pé bóyá wọn tiẹ̀ gbóyìnbó tàbí kán mọ mí ní tí mò ń sọ nígbà náà. So kí ni kan mo fẹ́ fà jáde ni pé níjọ́ náà lọ́hùn, òun ló kọ́kọ́ sọ fún mi wípé Yunusa ò kì í ṣe, kò sọ fún mi personally, èmi ò kì í sọ lọ́rọ̀. I don't know him from Adam. Òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ náà jọ wà lórí bike níjọ́ náà, that is Muhammad Bashir Wọléọlá. Wọn ló jọ wà lórí machine níjọ́ náà. So mo dẹ̀ wà nílé bàbá Mufti àná tí wọ́n jáde láyé, a ṣẹ̀ṣẹ̀ parí sàrà àwọn ní ìjọ́ kejì. Ó lè sọ fún, ó kí wọn, ó kí mufti ti sìn yìí pé ẹ kú ẹ̀yin bàbá, ọlọ́wọ́n bá yóò jẹ́ kẹ́yìn wọn dà. Ẹ mọ́, ẹ dákun, gbogbo wóróworó tẹ́ tọmọ yìí sọ lánàá ní ojú agbo, ẹ mọ́ kàkún wọn. Ẹ náà sá ti mọ̀ pé wọ́n kì í bọ̀ wá lọ́rùn pé kì í ṣe ọmọ ilé wa. It's no more a story anymore longer anyway. Ibẹ̀ ni mo ti gbọ́. Reaction mi ni pé ọ̀tọ̀ ní bá ṣe jọ agree now, so kí ló tẹ́ fi lọ́ọ̀rì tún conclude lórí tẹ́ lórí ṣe yín gbà tẹ́ mọ̀ pé kì í sọmọ nulẹ̀ so.
Ẹ̀yin wa, ẹ má yẹ ká gba ara wa ní àkókò jù. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí lọ́ba níkà tí ó sọ? Ẹni tí ó sọ wípé ó sọ fóun pé Yunusa kì í ṣe ọmọ inú ilé tọ́tẹ̀ lọ kọ́kọ́ mú, ṣé ẹni yẹn gangan ló yẹ kọ́kọ́ lọ tì mọ́lé? Nítorí pé ẹni yẹn ló ń ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, ẹni yẹn ló ń tú Ògbómọ̀ṣọ́ rú, ẹni yẹn ló ń da àlàáfíà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ní àmú. Lágbára Ọlọ́run bá wà láti dààmú kò ní wọlé ẹnì kankan wa. Ẹ̀yin olóyè ìlú, ẹ̀yin ìkàn ìkàn ìlú, ẹ̀yin kó má bàa bàjẹ́ nílùú, abẹ̀yìn arọ̀ yìí pé ọ̀rọ̀ yìí, ẹ tètè bá wa wá àtúnṣe sí i, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba. Ilé Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Ẹ̀yin yẹn wá lágbára Ọlọ́run, ojú tẹ̀ fún wọn wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní í di. Ẹ bá wa pín fọ́nrán yìí kó délé kó dóko. Ẹ bá wa tag àwọn tó yẹ kẹ́ ẹ tag kó lè rí fọ́nrán yìí. Lágbára Ọlọ́run ọba, ìlú wa kò ní bàjẹ́, ilé Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ààfin ọba wa kò ní túká. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ tó tún sọ ní ọ̀rọ̀ nínú fọ́nrán tí mo wò yẹn, ó ní láàfin gangan àwọn alábọ̀dé wà ń bẹ̀, àwọn ọlọ́tẹ̀ wà ń bẹ̀. Ọba wa Ghandi, ẹ bá wa fi mú fílẹ̀ kẹ́ ẹ lè rí ojú ọ̀wọ́n àṣebi. Òkodoro Yorùbá Tẹlifíṣàn kò ní ju báyìí lọ ní ọjọ́ tòní. Ẹ má bá wa wo, ẹ má bá wa comment, kẹ́ sì má bá wa like. Ire o.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.